Gbogbo ìràwọ̀ pátá, ẹ wá gbọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ tòní gangan tí ń ṣe ọjọ́ Thursday, September 4, ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ wúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé láti follow, kí ẹ sì subscribe, kẹ́ lè pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọ́mọ ènìyàn. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ̀yin oníràwọ̀ iná tó kanran yan Aries tàbí láàrin March 21 sí April 20, ọjọ́ rere lọ́jọ́ tòní máa fẹ́ jẹ́ fún yín o, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n máa admire yín, lọ́ máa ṣe dáadáa sí yín lénìí. Ó sì jẹ́ pé ẹ̀yin tó bá ṣe pé ẹ̀ ń lọ bí iṣẹ́, àwọn èèyàn máa dá yín mọ̀ sí dáadáa láàyè iṣẹ́. Àwọn tó rọ̀gbà yín ká gan, ògo yín máa tayọ láàrin wọn, tó sì jẹ́ pé ẹ máa rí àǹfààní dáadáa lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé àwọn èèyàn máa tún pọ́n yín lé lọ́sùn lọ́sì ọjọ́ tòní. Kẹ́ wá rí dájú pé ẹ kíyèsára pẹ̀lú reputation yín, ẹ má ṣe ohun tó lè ṣàkóbá fún ìrínisí yín àbíjọmọ ènìyàn yín lọ́jọ́ tòní. Ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo láwùjọ àwọn ènìyàn, ẹ wà focus, ẹ mú sùúrù lò, kí ẹ má sì ṣèlérí ohun tẹ́lẹ̀ múṣẹ fẹ́nikẹ́ni lénìí. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí, tí colour yellow sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus tàbí láàrin April 21 sí May 20, ó ṣeé ṣe lọ́jọ́ tòní kí nǹkan pọ̀ tẹ́ fẹ́ mójútó, tó ṣe ń pè ń gbọ́n máa wò níwòye sí wípé ẹ nílò láti sa ipá àtakìtìyàn láti fi iṣẹ́ kún iṣẹ́ yín, láti fi agbára kún agbára yín, láti mójútó gbogbo nǹkan kí nǹkan tó bá dàbí iṣẹ́ lọ́jọ́ tòní. Ẹ relax ná, kí ẹ wá ṣe nǹkan yín létòlétò, kí ẹ lè rí dájú pé ṣàṣeyọrí lórí gbogbo ohun tí ẹ bá ń ṣe, kí ẹ lè rí ṣe dáadáa láyé iṣẹ́ lénìí. Ẹ tẹpá mọ́ṣẹ́, ẹ fọgbọ́n àtòyè tọ́lọ́ fún yín ṣe ohunkóhun, ẹ ṣe dáadáa sáwọn èèyàn. Ẹ wá gbọ́dọ̀ procrastinate, ẹ gbọ́dọ̀ ní ẹ̀ ń fèní dèní fọ̀ládọ́la lórí iṣẹ́kíṣẹ́ lọ́jọ́ tòní o. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 láàárọ̀ sí aago 11 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini tàbí láàrin May 21 sí June 21, ọjọ́ tòní lè jọ́jọ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun fẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ yìí ó, kí ẹ sì máa retí ọjọ́ iwájú tó máa tayọ. Ọjọ́ tòní dára púpọ̀ láti fi gbé ìgbésẹ̀ tuntun èyíkéyìí tẹ́ bá ti ń gbèrò láti gbé. Bẹ́ẹ̀ sì ni gbogbo ìtẹ́ bá gbé lọ́jọ́ tòní á padà bí àṣeyọrí fún yín lọ́jọ́ iwájú. Ẹ rí dájú pé táwọn èèyàn bá ń sọ pé wọ́n criticize yín tàbáwọn èèyàn ń sọ oríṣiríṣi nípa yín lè ní ẹgbàá mọ́ra o, kí ẹ wòye sí nǹkan tó ń sọ yẹn. Ẹ má fi ojú tí ó wà negative, ẹ má fi wò ó. Ẹ wòye sí in a positive way, kí ẹ wá lo àwọn àǹfààní àbí àmọ̀ràn tó bá wà bẹ́ẹ̀ kí ẹ lò lórí ọ̀rọ̀ ìgbésí ayé yín láti wá ìyípo padà lọ́jọ́ tòní. Kẹ́ ṣe àwọn kan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún. Ẹ tẹpá mọ́ṣẹ́, kẹ́ fi ọgbọ́n àtòyé tọ́lọ́ ń fún yín ṣe ohunkóhun lénìí pẹ̀lú. Aago 2 kọjá ìṣẹ́jú 15 lọ́sàn-án sí aago 4 ní ọ̀sán dí àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí, tí colour green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ omi agbára Cancer tàbí láàrin June 22 sí July 22, ó ṣeé ṣe káwọn èèyàn fẹ́ misinterpret yín lénìí. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, ó ṣeé ṣe kó fẹ́ máa twist ẹ̀ mọ́ yín lẹ́nu lọ́jọ́ tòní o. Lọ́jọ́ tòní, ó ṣeé ṣe káwọn ọkọ̀ wọ̀nyí kó fẹ́ fa kí nǹkan fẹ́ sun yín tàbí kí ẹ fẹ́ bínú lójijì lọ́jọ́ tòní. Kẹ́ rí dájú pé kí sára, ẹ wulẹ̀ ronú jinlẹ̀ dáadáa ṣáájú kẹ́ tó sọ̀rọ̀ jáde, kó má bàa bí pé kí ṣù yẹn tún lágbára díẹ̀ lọ́jọ́ tòní. Kẹ́ rí dájú pé ẹ fọkàn ẹ mọ́kàn ara yín balẹ̀, ẹ má ò lè wà upset rárá lọ́jọ́ tòní o. Ẹ rí dájú pé ẹ ṣe ohun tó lágbára jẹ̀mí yín lọ. Ẹ má finú tọ̀yàn rárá, ẹ má gbára léèyàn rárá, ẹ mú sùúrù lò, kí ẹ gbà láfíà láàyè. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 12 ní ọ̀sán, aago 12 kọjá 30 ìṣẹ́jú lọ́sàn-án sí aago 3 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí. Ẹ̀yin oníràwọ̀ iná tó gbóná riri Leo tàbí láàrin July 23 sí August 22, ọjọ́ tòní ọpọlọ yín máa jí pépé, ara yín máa yá gágá, ẹ máa wà motivated láti rí dájú pé yanjú gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ mójútó láàyè iṣẹ́ lọ́jọ́ tòní, tẹ́sì jẹ́ pé ẹ̀yin wulẹ̀ fènídẹ́ni fọ́ládọ́lá mọ́ lórí okòhun. Gbogbo nǹkan tẹ́ bá plan lọ́jọ́ tòní pátá ló máa padà rí bí ẹ ṣe ń fẹ́. Gbogbo akitiyan tẹ́ ń ṣe pátá làwọn èèyàn máa dámọ̀ láyè káyè tẹ́ bá wà, kí ẹ sì máa jẹ́ kí wọ́n fẹ́ appreciate yín láti tù bí ìdùnnú tó pọ̀ fún yín. Ọjọ́ tòní, ó dára kẹ́ lọ́wọ́ àkókò ìrọ̀lẹ́ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àtàwọn alásùnmọ́ yín láti rí dájú pé ṣàwọn kan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún. Ẹ tẹpá mọ́ṣẹ́, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, ẹ ní ìrẹ̀lẹ̀, kí ẹ wà determine. Gold jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ funfun Virgo tàbí láàrin August 23 sí September 23, lọ́jọ́ tòní ẹ máa wà more ambitious, tó ṣe pé ẹ máa rò pé gbogbo nǹkan kí nǹkan tí ẹ bá fẹ́ ṣe pátápátá kẹ́ ṣe wọ́n láṣeyọrí. Ẹ máa wòye sí pa àwọn nǹkan tí ẹ ń fẹ́ pátápátá kó tó yín lọ́wọ́ láìpẹ́ láì jìnnà.
Bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan pátá lẹ máa fẹ́ kó jẹ́ tiyín o. Ire gbogbo ni, owó ni, gbogbo ohun dáadáa pátá báyìí lẹ máa fẹ́ kó jẹ́ tiyín lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan pátá ló máa dàbí ìgbà pé kó ti tó yín lọ́wọ́. Ire gbogbo ni, mọ́tò ní, ilé kíkọ́ ni, gbogbo ẹ̀ la máa wọ̀nyí púpọ̀ lọ́jọ́ tòní. Lọ́jọ́ tòní, ẹ rí dájú pé àwọn nǹkan tí ẹ̀ ń lé yìí, ẹ túbọ̀ ṣakitiyan láti rí dájú pé ó tó yín lọ́wọ́. Ṣùgbọ́n ẹ má tàṣejù bóhunkóhun o. Ẹ lè ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn káyọ̀ yín kún dáadáa lénìí. Ẹ tẹpá mọ́ṣẹ́ kí ẹ wà positive. Gbogbo àkókò tá máa mú látòwúrọ̀ ṣáájú aago 5 ní ìrọ̀lẹ́ àti lẹ́yìn aago 6 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò tó dára jù fún yín, tí ń ṣe lucky hour fún yín ní gbogbo àkókò yẹn. Ṣùgbọ́n àkókò aago 5 sí aago 6 yẹn dàbí ìgbà pé kò wà very lucky fẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ yìí, kẹfẹ̀lẹ̀ ṣe lákòókò náà. Purple jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra tàbí láàrin September 24 sí October 23, lọ́jọ́ tòní ẹ máa wà highly motivated, tó ṣe é pé ẹ wà capable láti mójútó gbogbo nǹkan kíkan tó bá dàbí ìṣòro lọ́jọ́ tòní, láti rí dájú pé ẹ borí rẹ̀ pátápátá. Lọ́jọ́ tòní, ọkàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀ pẹ̀lú gbogbo nǹkan ṣe ń lọ́nù ìgbésí ayé yín. Ẹ tẹpá mọ́ṣẹ́ dáadáa lénìí, ẹ ní ìrẹ̀lẹ̀, ẹ ṣe nǹkan yín létò ètò, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn pẹ̀lú. Brown jẹ́ colour tó dára jù fún yín tí ń ṣe lucky colour fún yín lénìí, tí aago 10 àárọ̀ sí aago 11 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sì jẹ́ lucky hour fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ omi tútù Scorpio tàbí láàrin October 24 sí November 22, gbogbo ọjọ́ tòní á dàbí ìgbà pé kí ẹ wà ní ìrọ̀rùn, kí ẹ wà ní fọkànbalẹ̀. Ẹ máa fẹ́ create ìfọkànbalẹ̀ àti ìrọ̀rùn fúnra yín lọ́jọ́ tòní. Kódà ẹ máa nífẹ̀ẹ́ sí láti tẹ̀lé ohun tó ń sọ sí yín lọ́kàn ju kẹ́ tẹ̀lé àmọ̀ràn tàbí àlàkalẹ̀ ẹlòmíì lọ, tó sì jẹ́ nǹkan tó dára púpọ̀ fún kẹ́ ṣe lọ́jọ́ tòní. Lọ́jọ́ tòní, tẹ́ bá lọ ní direction tẹ́ wà yìí gangan, ó ṣeé ṣe káwọn èèyàn tún padà wọ̀ pé lágbájá yìí, ọ̀nà tó dàbí ìgbà pé ó ń tọ̀ yìí, bó ṣe ń ṣe nǹkan yìí, ó dàbí pé bẹ́ẹ̀ náà làwa náà ṣe máa ṣe. Ẹ wá ṣòtítọ́, ẹ ṣòdodo láwùjọ àwọn èèyàn lénìí. Ẹ má kánjú ju bó ṣe ẹ lọ lórí ohunkóhun. Ẹ má fọkàn sí gbogbo nǹkan kíkan tí ẹ bá ń retí kó lè wọlé ní ìrọ̀rùn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má ṣèlérí ohun tẹ́lẹ̀ múṣẹ́ fẹ́nikẹ́ni pẹ̀lú. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 1 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí. Ẹ̀yin oníràwọ̀ inú àtùpà Sagittarius tàbí láàrin November 23 sí December 22, àwọn nǹkan tẹ́ ti ń gbà lérò ní ọkàn yín látijọ́ mẹ́ta á bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ lásìkò yìí ó, tó ṣe pé ẹ máa tún ní clarity dáadáa lórí àwọn kankan. Ẹ máa ní solution sáwọn nǹkan tó dàbí ìṣòro èyíkéyìí tó ń jẹyọ nínú ìgbésí ayé yín, tó ṣe pé gbogbo solution yẹn máa clear dáadáa sí yín, tó sì jẹ́ pé gbogbo ìyá padà fi yín sí ọ̀nà tààrà tẹ́ ẹ fẹ́ fún dáadáa ìgbésí ayé yín. Ẹ má dá sí ọ̀rọ̀ tí wọ́n pè yín sílẹ̀ ní o. Ẹ rí dájú pé ẹ ní ìrẹ̀lẹ̀, ẹ ṣe dáadáa sáwọn èèyàn. Àwọn plan yín sì rè kẹ́ pamọ́ láṣìírí kí o lè rí bí ẹ ṣe ń fẹ́. Aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí, tí colour blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn tàbí láàrin December 23 sí January 19, ìbáṣepọ̀ ẹ̀yin àti olólùfẹ́ yín kan lè má fi bẹ́ẹ̀ dánmọ́rán dáadáa lákòókò yìí o. Kódà tó bá ń ṣe yín bí ìgbà pé gbogbo nǹkan tó dàbí ìṣù láàrin ẹ̀yin méjèèjì kó yanjú ní kíákíá, ẹ rí dájú pé ẹ fẹ̀lẹ̀ ṣe. Ó dára kẹ́ wulẹ̀ fún wọn space dáadáa púpọ̀ púpọ̀, kẹ́ fún wọn space, kẹ́ máa bá wọn sọ̀rọ̀ ní ẹ̀kọ̀ọ̀kan èjèèjì, kẹ́ má kó rushing rushing bá wọn. Lọ́jọ́ tòní, tẹ́ bá rí pé lọ́pọlọ pípé lórí situation yìí, gbogbo ẹ máa padà rọlẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ má wà péjú níbi ìpéjọpọ̀ kípéjọpọ̀ tí ẹ bá lọ tàbí tẹ́ bá wà tó bá dàbí ìgbà pé wà comfortable. Ẹ má jẹ́ má fàfàǹfà pẹ̀lú ẹnikẹ́ni. Ẹ mọ́kàn balẹ̀, kí ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ má ṣe rìnrìn òru, kí ẹ sì fi ìgboyà ṣohunkóhun lénìí dára pẹ̀lú. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 7 ní àṣálẹ́ sí aago 9 ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ oníbìínú Aquarius tàbí láàrin January 20 sí February 19, lọ́jọ́ tòní àwọn èèyàn máa da yín mọ̀ sí dáadáa, tó ṣe é pé ọmọ appreciate títẹpámọ́ṣẹ́ tẹ́ tí ń tẹpámọ́ṣẹ́ látijọ́ mẹ́ta, akitiyan tẹ́ ti ṣe láì bìkítà rárá rárá, láì wọ̀ pé bóyá ẹlẹ́rìí ń jẹ kan tẹ́ fẹ́ jẹ lórí ẹ̀. Ó ṣeé ṣe káwọn èèyàn ti dá mọ̀, kó wá padà fi fún yín lẹ́bùn tàbí kí wọ́n fi gbóríyìn fún yín dáadáa lọ́jọ́ tòní, tí yẹn sì máa jẹ́ kí inú yín dùn káyọ̀ yín kún látàrí pé gbogbo nǹkan wọ̀nyí kì í ṣe nǹkan tẹ́ máa ro kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lọ́jọ́ tòní sígi tẹ́ bá pọ̀ láàyè iṣẹ́ kíṣẹ́ tẹ́ ń ṣe, wọ́n á fẹ́ fi yín ṣe example, wọ́n á fẹ́ fi yín ṣe good example pé lágbájá, gbogbo yín pátá òun ni kẹ́ máa follow, òun ló ń ṣe dáadáa jù. Kẹ́ wá rí dájú pé ẹ túbọ̀ máa tẹpá mọ́ ṣíṣe dáadáa láàyè iṣẹ́, gbogbo eléyà padà bí àṣeyọrí fún yín dáadáa. Ẹ gbájúmọ́ṣẹ́ kẹ́ lè rore gbámú, ẹ wà positive, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. Purple jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 7 ní àṣálẹ́ sí aago 8 ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí. Ẹ̀yin oníràwọ̀ omi tí kì í ro Pisces tàbí láàrin February 20 sí March 20, lọ́jọ́ tòní ẹ máa experience ìdàgbàsókè lórí owó, lórí gbogbo nǹkan dáadáa. Bẹ́ẹ̀ sì ló ṣeéṣe kó ṣe é pa àwọn tẹ́ bá ti yá lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kí ẹ rí owó náà gbà padà lọ́jọ́ tòní, tàbáwọn tó bá jẹ yín lówó kọ́ dáwó yín padà lọ́jọ́ tòní. Lọ́jọ́ tòní, ẹ máa wà competitive, ẹ máa wà ambitious, tó sì jẹ́ pé nǹkan tó dára púpọ̀ ni, ṣùgbọ́n ẹ má confront ẹnikẹ́ni, pàápàá tó bá jẹ́ nínú mọ̀lẹ́bí yín. Ẹ fẹ̀lẹ̀ ṣe lọ́jọ́ tòní. Ẹ múra dáadáa léni kí ẹ dùn rí lójú. Ẹ má sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìtọ́ sẹ́nikẹ́ni. Ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì gbà láfíà láàyè láàyè káyè tẹ́ bá wà lénìí. Aago 10 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí, tí colour green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run bó Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.